Àhá! Tẹ́ bá ń gbọ́, ó ti tún zẹ̀, ó tún ti zẹ̀ o. Ọ̀rọ̀ bàbá Mohbad náà ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí o. Kí ló tún ṣe? Kí ni bàbá Mohbad ṣe? Àfi tẹ́ bá wo fídíò yìí lẹ́ máa mọ̀ nǹkan tí bàbá Mohbad ṣe tí gbogbo èèyàn ń sọ nípa ẹ̀. Bẹ́ẹ̀ ṣe wá ń wo fídíò yẹn, jọ̀ọ́ máa bá mi like, kẹ́ máa share, kẹ́ máa comment. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí subscribe, ọ̀fẹ́ ní subscription, kò ná yín lówó, kò ná yín ní extra data. Ọwọ́ tẹ fi ń subscribe, ẹ̀ ní fi gbọ́mọ sí lágbára Ọlọ́run, ẹ̀ ní fi gba lẹ́tà ìbànújẹ́. Nǹkan rí nǹkan àìlẹ́ máa fọwọ́ yín ṣe lágbára Ọlọ́run. Ojú tẹ fi ń wò wá kò ní fọ́, bẹ́ẹ̀ ni tẹ fi ń gbọ́ wá kò ní di. Ẹ ṣé.
Because I don't like the man. It's because the man is not sincere. Let's put aside all the emotion. He's playing games with the public. If this had happened to me or you, right, we all know that in a very serious case like this, there's only one way to fight for justice, and is to join anybody and make sure you get justice. Baba Mohbad is fighting a selective justice whereby it is only kill that bandit and you are showing pity. Oh, this poor bandit. Oh, tell me, your pity pity cannot work at that time because it doesn't justify the action. Baba Mohbad lost his son. He's supposed to be the most active person who is ready to work with everybody. But we find this man looking for any opportunity to spoil.
Bingo. Bingo. Has Baba Mohbad not worked with everybody before? Has he not gone round o? Ibi ni o, he will go there. Ibẹ̀ yẹn ni o, he will go there. Has he not come to your platform before? Has he not gone round before? Has he not worked with QH Radio before? Ta ló bàjẹ́? Ẹ̀yin náà lẹ ti yọ̀ mí lọ́bẹ̀. Ọwọ́ ẹ̀ náà la bá ń bẹ̀. Has he not come to your platform before? Kì í ṣe pé òun ṣeré ni. Has he not worked with African TV before? No, tell me. Ta ni ò tí go round pẹ̀lú ta ni bàbá Mohbad ò tí lọ sọ́dọ̀ ẹ̀ rí? Has he not worked with everybody? Has he not even try to want to work with Yomi? Has he not worked with Lati? No, what are you saying? What are you saying? Wàá máa ṣe bí adití, wàá máa sọ ìsọkúsọ, wàá máa ṣe ìṣekúṣe, wàá máa játọ́ sára. Has he not worked with everybody in this justice before? Ibi ni o, wọ́n lọ síbẹ̀, ibẹ̀ yẹn ni o, ibi ni o, ibi. If na you, you no go tire. You no go tire just because say pikin kpai, make him too come use stress kpai himself. No, ọ̀nà mélòó lẹ fẹ́ dá bàbá Mohbad sí? If na you, ìwọ, ṣé wọ́n máa ń lọ sórí platform àwọn èèyàn? Let's start from there. Orí platform àwọn èèyàn mélòó ló lọ sí tó ń rìn káàkiri gbigbigbigbigbigbi? But this man, nítorí pé òun lọmọ ẹ̀kú tó wá justice, ó máa ń káàkiri. Ibi ni o, ibi ló tún dá, wọ́n ti lọ bẹ̀, ibẹ̀ yẹn ni wọ́n tún ti lọ bẹ̀. Yes, they wanted to make Baba Mohbad feel he has no say. That was why tí Yomi fi sọ wípé Baba Mohbad will take the back seat. Wọ́n á yọwọ́ Baba Mohbad. You want to render him redundant. Ẹ̀yin lẹ máa mọ̀ bẹ́ẹ̀ ṣe máa lọ gba owó ọmọ lọ́mọ nínú ní ibi tó wà, ẹ lọ claim ẹ̀, ẹ wá máa yọ owó lé lọ́wọ́. You must be very foolish for that statement.
Anybody who is looking for justice, spoil the opponent. This man has never joined anybody successfully to look for justice for Mohbad. It is
Can you hear this boy? This man has never. Do you know the word never? Do you know the word never? This guy, you must be crazy upstairs. Do you know the meaning of never? Repeat it.
It's because the man is not sincere and make sure you get justice. Baba Mohbad is fighting a selective justice whereby It is only kill that bandit and you are showing pity. Oh, this poor bandit. Oh, tell me, your pity pity cannot work at that time because it doesn't justify the action. Baba Mohbad lost his son. He's supposed to be the most active person who is ready to work with everybody. We find this man looking for any opportunity to spoil anybody who is looking for justice, spoil the opponent. This man has never joined anybody successfully to look for justice.
Did you hear him? This man has never successfully joined anybody to look for justice. Bingo Ẹkúndayọ̀, tó bá ti bí ọmọ tó gbé pamọ́, if you have ever birthed a child tó dey hide there, that is not clear, that we are not aware of that, Ọmọ ẹ̀yìn ó máa kú mọ́ ẹ lójú, so that the way you are talking, you be able to be perfect in it, okay? Tó o bá tí ì bímọ, ọmọ àkọ́bí tó bá máa bí nígbèsí ayé ẹ̀, ó máa ṣẹ́kú mọ́ ẹ lójú, ó máa kú mọ́ ẹ lójú, so that wàá lè fi, so that all these things tó ń sọ yìí, wàá lè, you will be able to put it into practice. But get ló bá tán.
Mohbad. It has always been game, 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 game. Okay? And I know one day we will tell this thing in the light, in the right way, how we're supposed to tell this whole thing. All right. And I hope by then we'll have more information. But I want to say something. Yeah, I want to say something with all genuineness. Those who are supporting Wunmi, everybody listening. To those, some of you, or you know, you like, you want to apologize, blah, blah, blah. There's no problem. Not everybody has strong mind. I understand. For anybody to wait until now and to be saying he wants to go and apologize, they don't have strong mind. Just leave them. Okay, that's just how they feel. You understand? Because it means you can't stand for what you believe. Why did you change? Anybody of principles, they stand with their principle. They calculate initially in the right direction and they stand in the right direction. Okay, that's what they call people of principle. Not every man can have principle. Not every woman can have principle. But those who don't have, should we laugh at them? No. Okay, it is either we advise them, we get them better. That is the only thing we can do. Okay. Now, I'm not advising some of you to be saying things that you know you cannot defend. All right. If I were some of you, I already listened to every part of this case. I already have my view. Like me, for example, now, when you ask me, Apariano, how do you view this Mohbad whole case, blah, blah, blah. For me, I think Wunmi has a hand in Mohbad's death and that the child she's carrying does not belong to Mohbad. Okay, and I hope that a thorough investigation is done. And I believe if done, we'll now see the reason why there have been many manipulations and inconsistencies the side of Wunmi. Sure you get. So I've always had this belief, and I'm looking forward that one day, somehow, the investigations that will prove all these inconsistencies. You know, one, the question is this: when did the nurse came to that house? Why don't we have a record when the nurse came to that house? A digital record. When did he even enter? When did she even enter that estate? When did she enter Mohbad house? Don't have. And secondly, we are being told that by 12, they are already calling the driver to tell the driver that Mohbad has died. And yet the nurse had not arrived. They said Mohbad has died before the nurse arrived. I don't understand. We need to get this driver. And whoever that called that driver, tell me, has the police gone after these people? I do not understand these things. Okay, those are inconsistencies. Inconsistent.
Ẹ wo, ẹ jẹ́ n fi bọ̀bọ́ ilẹ̀ jàre. Let me just leave him. Ẹ jẹ́ ká máa lọ. Ta ló tún jẹ́ òbí o ọ̀bẹ?
Obo ọ̀bẹ, obo ọ̀bẹ ti sá lọ. Ta ni obo ọ̀bẹ? So ẹ jẹ́ ká máa lọ shirt get kí tá a ṣe náà. How many hours? Kí tá a ṣe náà ti wà okay. So all right, 2 hours independent chats yẹn náà wà okay. 2 hours independent chats yẹn náà wà okay. So ẹ jẹ́ ká máa lọ, ṣe gbọ́? Ẹ jẹ́ ká relé, ilé là ń lọ. Tomorrow is Monday. All right, good night. Ẹ tẹ kúkú comment. Ẹ wo, ẹ jẹ́ n close the chat jàre. No comment, no. Kí ló dé dé? Ṣé busy ni? Facebook dàrú. Obule obule asanga obule, ẹ ṣe mà. Obi ọbẹ àtàtún ni obi ọbẹ. Ta ni obi ọbẹ? Ok, ah, ó dẹ̀ pé sexy mi ni o, àbí ta ni obi ọbẹ? Dẹ̀ pé sexy mi ni. Good night.